Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A lè pamọ́ láàrin ara wa bí ọwọ́ ẹbí ka. A pamọ́, oníkálukú á tún move on. Ṣùgbọ́n tó bá ti di nǹkan tó jẹ́ wípé apá ò lè ká mọ́, ló máa ń di ohun tó ní kálukú máa ń lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bọ́n bá bí é àárí sọ, bọ́n bá bí bí àárí sọ. Ẹ wò ó, ká tó gbéra wa dé ọ̀nà ibi tá a fẹ́ lọ lálẹ́, ẹ jẹ́ n kọ́kọ́ play ọ̀rọ̀ Mummy Mẹ́wọ̀lọ́ká tí gbogbo ayé ti gbọ́ lórí ẹ̀rọ ayélujára.
Adekaz ni mo fẹ́ bá wí.
Advice ni mummy Sister Mẹ́wàálọ́ká fún first wife yìí o. Advice rèé o. Báróńdómi yìí ò ní jẹ́ kí n ṣe program lálẹ́ tó.
Màmá, ẹ̀ka lẹ́mà, tẹ́ ẹ bá gbọ́ mi, tí fídíò mi bá dọ́dọ̀ yín.
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo wa là ń gbọ́?
Ẹ kú ọjọ́ òbí, ẹ̀mí yín á ṣọ̀pọ̀ ọdún láyé.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ mọ ìdí tí mo fi lórí láyà láti bá yín sọ̀rọ̀ yìí. Mercy Aigbe tán fẹ́ lé yín. Mo fẹ́ lè sọ wípé kò sí nǹkan tí ìtàn èmi pẹ̀lú ẹ̀ tó fi yàtọ̀ síra wa.
Èyà abẹ́rẹ́ Ọlọ́run ọba.
Kò yé yín. Mo dẹ̀ ó yé mi bó ṣe ń lọ. Ó dẹ̀ yé mi ibi tí ọ̀rọ̀ máa já sí. Ṣé ẹ rí níbi tọ́rọ̀ dé dúró yìí? Mi mọ̀ bóyá làjà nìyín àbí chief Mrs nìyín. Bọ̀ ẹ jẹ́ ń pè yín láǹtì. Àǹtí. Ọlọ́run ò ní jẹ́ kí aláre yín padà wá di ẹlẹ́bi.
Abẹ́rẹ́ báyìí o.
Ṣé ẹ rí, wọ́n fẹ́ yàwó lé mi. Ọkọ mi fẹ́ yàwó lé mi. Tí èèyàn bá torí bẹ́ẹ̀ tó bá di ajá máa máa là.
Ìyá.
Ẹ má bínú o, èèyàn lè padà wá kan àbùkù. Kí aláre kó wá di ẹlẹ́bi.
Abẹ́rẹ́ Ọlọ́run ọba bí.
Ẹ̀yin náà ẹ wo àyíká yín. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ń bá yín drag ọkọ yín lórí social media pátá. Mélòó nínú wọn ló lè dúró níwájú Adékàsí báyìí lójúkorojú? Kán náà ká sí báyìí, kán ní ìwọ ni mo bá wí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tán bá ní orí ọ̀fẹ́ láti dúró níwájú Adékàsí. Alhaji Adékàsí, ẹ má bínú pé mo pè yín lórúkọ. Ọjọ́ tán bá rí, tán bá lè dúró síbi tó dúró sí, àbí tán bá wo ibi tó ń wọ̀. "Sir, can I take a picture with you?" náà máa sọ. Àwọn tí ò tó ọmọ ọ̀dọ̀ yín nílé lọ́jọ́ sí. Àwọn tí ò tó kùkù yín, tí ò tó cleaner yín. Wọ́n wá sọ ọkọ yín di nǹkan fi ń ta yín. Wọ́n sọ ọkọ yín di gbáànù kólẹ̀. Nítorí pé kíni? Nítorí pé kíni? Nítorí pé ó fẹ́ yàwó kejì. Òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú lóòótọ́, gbogbo wa la mọ̀, kò easy. Kò sí obìnrin tó máa lọ́kọ gidi tó máa fẹ́ ìyàwó létí ò ní jowú. Máa tá a bá ń jowú, ẹja jowú wọn níwọ̀nba. Kí wọ́n tó bí wa, kí wọ́n tó bí àwọn ìyá ńlá wa, ní òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Nígbà tá a bá tún lọ tán, òòṣà jẹ́ pé méjì obìnrin ò ní dénú láéláé. Ṣé wá rí òòṣà jẹ́ pé méjì obìnrin tí ò dénú yẹn, kán tó bí baba ńlá baba ńlá wa, kò dá àwọn ọkùnrin dúró láti go into polygyny.
Bẹ́ẹ̀ni.
Tá a bá dẹ̀ lọ tán, bó ṣe wù ká gbọ́gbọ́n social media tó, bó ṣe wù ká gbọ́gbọ́n social media battle tó náà, kò ní stop àwọn ìrandíran Yorùbá ní Áfíríkà àbí even gan Áfíríkà láti máa fẹ́ yàwó méjì, mẹ́ta. Owú jíjẹ láti ayé báyé láti bá kò dẹ̀ dá àwọn èèyàn dúró láti fẹ́ ìyàwó méjì. Àmọ́ èmi mà ti wò sàkún, mo wo bí ọdún 5 sẹ́yìn.
Gbogbo àwọn tó gbé ẹjọ́ ọkọ wọn síta nítorí pé wọ́n fẹ́ yàwó lé wọn, nítorí wípé wọ́n láwọn fẹ́ walk away, wọ́n wá sọ ọkọ wọn, ex wọn di gbá ìnulẹ̀ lórí social media.
Abẹ́rẹ́ Ọlọ́run ọba.
Mo realize wípé ní àsìkò tán bá ń win ní battle orí social media, the woman they are planning to frustrate out of that marriage, thinking social media battle will frustrate her out of the marriage or that the man will chase her out, will always win over them. Why they are winning on social media, why they are winning lójú ara wọn with comments, torí winning yóò ju comment, likes and share lọ.
Ìyá.
You are losing in the reality.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run.
You are losing your marriage, you are losing your companion, and you are losing yourself in the process. Kò wá sí bí wọ́n ṣe fà tó lórí social media. Mi ì sí rẹ ni tán bá fà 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 tán bá fà dé ọdún 10. Lẹ́yìn ọdún 10 tí ò dẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n á mú tiyín sílẹ̀, wọ́n á mú tẹlòmíì gbọ́. Ìbéèrè tí mo fẹ́ béèrè, nígbà tọ́jà àwọn bloggers bá dá, tí dragging àwọn bloggers bá tán, á kó pàtẹ́pàtẹ́ yín, níbo lẹ fẹ́ fojú sí? Àwọn tí wọ́n dẹ̀ ń bá yín bú ọkọ yín tán bá gbọ́kọ yín ṣépè yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọkọ àwọn ni wọ́n ń bọ́ ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọkọ ọlọ́kọ náà gbé tira. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kọ̀rọ̀ tí wọn ò ṣe é rí bọ̀, wọ́n gbé wá sórí social media. Ẹ wá mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ibi tí game yìí máa já sí. Gẹ́gẹ́ bí president association àwa gbọkọgbọkọ, mo ní àǹfààní láti sọ fún yín wípé àsìkò tẹ́ ń bínú, tẹ́ ń jà, tẹ́ ẹ̀ pa àwọn tí ó ń drag ọkọ yín lórí social media lẹ́nu mọ́ wípé kán má dá sọ̀rọ̀ family yín, ní àsìkò yẹn gangan, ìyàwó tẹ́ ẹ rò pé ẹ fẹ́ frustrate out, ó ń win ní favour ọkọ yín.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ó ń jẹ́ ìdùnnú fún ọkọ yín.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ṣé wá rí àwọn family and friends tó yẹ kí wọ́n ṣùgbà yín yín ká, kán fi ìyàwó tó fẹ́ lé yín sí condition wípé tí ò bá tẹríba fún yín, tí ò bá bọ̀wọ̀ fún yín, kò lè rí ojú rere àwọn.
Ẹ dúró ná, mummy. Ẹ jọ̀ọ́, mo máa continue o. Mummy wẹ̀wọ̀ lọ́ka ní ìyàwó tó yẹ kó bọ̀wọ̀ fún wọn, tó yẹ kí àwọn ẹbí ọkọ kó máa pa láṣẹ fún wípé tó o bá bọ̀wọ̀ fún ìyàwó aṣíwájú ẹ, o ò lè rójú rere Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ kó dànù, ẹ kó sọ, ẹ kó padà sẹ́rẹ̀kẹ́nu yín. Ọ̀rọ̀ wo lẹ ń sọ tí ò dùn yìí? Ìyàwó tó ṣe gbangba gbangba, tó kàn tó gba ọkọ lọ́wọ́ èèyàn, tó fi ọkọ èèyàn, kó tó di wípé wọ́n gbé sórí social media, kó tó di pé Mercy lọ ṣe sórí social media, kó tó di pé wọ́n lọ ṣègbéyàwó, ṣé bí ò mọ̀ sí tẹ́lẹ̀ ni? Ìgbéyàwó tó ṣe yẹn tí Mercy lọ ṣe yẹn, wọ́n lè ṣe lẹ́yìn woman yẹn kí woman yẹn má mọ anything, kán dẹ̀ pamọ́ àpò ẹ̀ pàdé àpò pọ̀pọ̀ pẹ̀lú ẹbí wọn. Ṣé bí ò mọ̀ sí ni? Ẹbí wo ló fẹ́ sọ fún Mercy Aigbe pé ẹ tó o bá ṣe kinní kan, ẹ o lè rojú ọkọ, àbí o gbọ́dọ̀ bọ̀wọ̀ fúnyàwó ẹ kó o bá ẹ dá padà? Àǹtí, ẹ dá padà. Àwọn eléyìí ti gbé ṣùmí, wọ́n ti gbé kinní tá à ń sọ yìí, wọ́n ti gbé mi pé mo fẹ́ gba ọkọ ẹ, mo fẹ́ gbà náà ni, mo fẹ́ dó okó ẹ, mo fẹ́ dó pa ni. Mercy ló máa respect ìyálé àbó ti respect ẹ ni. Ẹbí wo ni ó fẹ́ sọ fún Mercy wípé do this, if you don't do this, o ò lè rí ojú rere ọkọ? Kò ní máa jẹ́ kó mọ̀ pé òun ò wọ́wọ́ yín kóun tó jẹ náà, òun wà òkè tóun. Ẹ wọ, ẹ kọ́kọ́ kó yẹn padà. Àwọn eléyìí gbé ṣùmí wàá fi ọkọ wọn ni. Ẹ kọ́kọ́ kó yẹn sọ̀rọ̀.
Wá sú wọn.
Oṣù ọmọ ọwọ́ ló fẹ́.
Wọ́n á wá wò wípé aláṣejù gan ló ń gan náà, irú owú gbígbóná, owú burúkú wo lélẹ̀ látọjọ́ yìí?
Ṣé ẹ gbọ́rọ̀? Mo máa tún tún kinní yìí play lẹ́lẹ́kejì. Ẹ jẹ́ kí n máa kó lọ.
Ẹ wá fi àyè gba ọmọbìnrin yẹn.
Máa tún analyse ẹ̀.
Wọ́n á wá embrace ẹ̀.
Ọmọ lọ́bẹ̀ tẹ̀ kálẹ̀.
Ẹni tó yẹ kó jẹ́ ipasẹ̀ yín ló yẹ kó tọ̀ wọlé. Ẹni tó yẹ kó jẹ́ wípé Ẹ̀yin lẹ máa ṣíwájú tó máa tẹ̀lé.
Ẹ rí
Ẹni tó yẹ kó jẹ́ wípé tó bá ti rí ojú rere yín nìkan ló yẹ ló fi máa rí ìdùnnú ọkọ àbí ìdùnnú ẹbí àti ará.
Ṣé ẹ gbọ́? Ẹ̀ṣẹ́ yìí tẹ́ máa ń gbé ṣùmí wá bọ́kọ èèyàn.
Ẹ wá fi àyè gbà á. Á wá jókòó, á wá fẹ̀, á wá máa ṣọmọ dáadáa.
Ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ wọnú ilé yẹn máa ń gbé ṣùmí ni. Ẹ mọ bí táwọn ẹsẹ̀ yín máa ti ń dé kó tó di pé ẹ wá.
Á máa fi weakness tí àti àbùkù tí ẹ̀yin rà fúnra yín pẹ̀lú owí gbígbóná ajàmámàlà tí á fi jókòó.
Ẹ wò ó, ìfẹ́ nǹkan kan lálẹ́ yìí o. Ọ̀fẹ́ wá ṣeré ni o.
Nígbà tó bá wá máa tán, tí àwọn agbọ̀rọ̀dùn àwọn tó àwọn Á wá sú wọn.
Ṣé ẹ gbọ́? Ó yá, ẹ dá padà sẹ́yìn.
Wọ́n á wá wò wípé aláṣejù gan ló ń gan náà, irú owú gbígbóná, owú burúkú wo lélẹ̀ látọjọ́ yìí? Ẹ wá fi àyè gba ọmọbìnrin yẹn. Wọ́n á wá embrace ẹ̀. Ẹni tó yẹ kó jẹ́ ipasẹ̀ yín ló yẹ kó tọ̀ wọlé. Ẹni tó yẹ kó jẹ́ wípé ẹ̀yin lẹ máa ṣíwájú tó máa tẹ̀lé. Ẹni tó yẹ kó jẹ́ wípé tó bá ti rí ojú rere yín nìkan ló yẹ ló fi máa rí ìdùnnú ọkọ àbí ìdùnnú ẹbí àti ará. Ẹ wá fi àyè gbà á. Á wá jókòó, á wá fẹ̀, á wá máa ṣọmọ dáadáa. Á máa fi weakness tí àti àbùkù tí ẹ̀yin rà fúnra yín pẹ̀lú owí gbígbóná ajàmámàlà tí á fi jókòó.
Ẹ rí i pé kà ní àǹtí mẹ́wàá lọ́ka, ìkà nìyí. Ìkà ò ní jẹ́ ṣe titi ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ ń ṣe èèyàn tó dáa, èèyàn burúkú nìyí. Ẹ jọ ṣá advice lélẹ̀, ẹ advice ìyálé lélẹ̀ yìí o, ẹ ń là lásán àwọn méjèèjì lélẹ̀ yìí o. Ọlọ́run ló mọ ohun tẹ́yìn náà gbé mi kẹ́ tó lọ nọ́mbà tìbí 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 tìbí. Adániwáyé ló mọ ohun tẹ́yìn náà mi sọ̀kan. Ṣojú lásán lẹ máa fi ń gba ọkọ ni. Ẹ dẹ̀ advice ẹni yìí báyìí, ẹ advice ẹ. Ah, ẹ yẹ nìṣó.
Nígbà tó bá wá máa tán, tí àwọn agbọ̀rọ̀dùn, àwọn tó gbọ́rọ̀ lọ́rọ̀ sílẹ̀ tán fa ti àbí tán gbọ́rọ̀ lọ́rọ̀ sórí, tán fa tiwọn lọ́wọ́, tán bá wá dákẹ́, àwa di ilé ò gbà, orí social media ò gbà, torí ńgbà tó bá yá, èébú àlọ́ tó jẹ́ táwọn Nígbà tó bá wá ń bọ̀, á di tànà rẹ̀.
Ṣe gbọ́?
Wàláì lazim, every battle won on social media is a battle lost in the real life. It's a battle lost in reality.
Voice number 4.
All these comments of likes, share, kìnnìkan kìnnìkan yìí kò gbé yín ró.
Ẹ kálẹ́ Aláàjì. Ẹ kújọ́ mẹ́ta.
Mo mọ̀ pé àwọn kan máa play emotional game. Gbàdúrà kọ́ mu ẹ rírú ẹ̀. Ṣọ́ra ó easy kó ti sacrifice pẹ̀lú ọkọ, kóbìnrin kan wá lóun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ṣẹ́yìn òró ni wípé olórí burúkú ọkùnrin ni obìnrin ò fẹ́ bá ṣe. Tí ọmọ mi bá máa jẹ́ ìyáálé ilé fún ọkùnrin tó ní láárí, tó lálùbáríkà, tó jẹun tó wà ńlẹ̀ tó pín.
Ó ṣe jẹ́ bí Pínpín, ẹ dúró ná.
tó ṣẹ́kù. Ó tẹ́ mi.
Ó ṣe jẹ́ bí pínpín lẹ́yìn máa ń fẹ́ wọ̀. Ó ṣe jẹ́ bí tẹ́rù bá ti sọ̀ kalẹ̀, tí nǹkan ti sọ̀ lẹ́yìn máa ń fẹ́ wọ̀, lẹ́yìn máa ń fẹ́ kéèyàn ẹlòmíì náà tún wọ̀. Ẹ ṣe lọ mú ìyí tí ò tí ì tó pín kẹ́ ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ nìṣó.
Ju kí ọmọ mi kó lọ jẹ́ first wife olórí burúkú ẹni àìjírí ọkùnrin oníṣẹ́ oníyà.
Ṣé ẹ gbọ́? Ah, ayé ayé tó tó, mójúbà o, mójúbà ọmọ aráyé. Ayé tó tó, ayé tó tó, mójúbà o, mójúbà ẹ̀yin ọmọ adarí wọn. Ah, bó bá ń dára fún ẹ, wọ́n á máa gbìmọ̀ tẹ̀. Kí ló lè fa làlà kókó kẹ̀kẹ́? Àǹtí, ẹ̀yin gangan amọ́niṣe ni. Ẹ gbọ́ ni, ó better kí ọmọ àwọn kó ṣe ìyálé ẹ̀, ìyàwó kan kan fẹ́ lé kan, ẹ ti mọ̀ kan ẹ kó gbẹ kan fẹ́ òun bí wọ́n ṣe fẹ́ mẹ́sì ilé èèyàn, kí nǹkan tó wà lẹ̀ kó tó pín, Than kí ọmọ àwọn jẹ́ first wife lọ́dọ̀ oníṣẹ́ aláwìn oníràkàtíà, ẹni kò ní nǹkan kan, ẹni kò tí ì sọ bọ́bọ̀ fún. Ṣé pé ẹ mọ bílíọ̀nù ṣe dùn? Kí ló dé tí àwọn ọmọ tí yín ò ṣe lè bá ọkọ jìyà, kóun náà build ọkọ ẹ̀, kó tiraka pẹ̀lú ọkọ ẹ̀, kó ṣe gbogbo gbogbo nǹkan, kó ṣe pẹ̀lú ọkọ ẹ̀, kọ́kọ́ yẹn wá dókè tán, kó wá máa wá ṣàn lẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀, kọ́kọ́ làmí ìmọ̀ ní gbàs ìgbà tó bá yẹ kóun máa jèrè ọkọ, kọ́kọ́ fẹ́ gbá ẹ wá mọ̀ bó ṣe ń rí lára.
Ẹni tí màá tún máa gbóúnjẹ ránṣẹ́ sí.
Ṣé ẹ gbọ́?
Tó bá máa jẹ́ ìyálé nínú ilé ọkùnrin tó jẹ́ wípé bó fẹ́ 10, ohun tó wà nílẹ̀ tó pín.
Ṣé ẹ gbọ́ ṣe jẹ́ pé tó pín, ó ṣe jẹ́ tó tó pín ni, ó ṣe jẹ́ tó tó ẹ ṣe mú ìtí ò tó pín. Ẹ gbogbo wa la ó ṣe jẹ́ kó tó jẹ́ kó rí ẹ pé network ó ṣe jẹ́ wípé kí gbogbo ó ti, oh God, network ti jẹ́ kó lọ, sorry, ẹ jẹ́ ń tún gbé, mò ń bọ̀. Ó ṣe jẹ́ wípé kí gbogbo ẹ̀ máa tó pín, máa tó pín ni. Ẹ̀yin ò ṣe ní kí ó lọ bẹ̀rẹ̀ níbi tí nǹkan kan ò ti ṣe é pín, tó jẹ́ wípé wọ́n á ṣẹ̀ṣẹ̀ jìjọ bẹ̀rẹ̀.
Kí ló dé tí mi ì ní ṣàmì?
Abẹ́ ẹ̀rọ lọ́rùn.
Àdúrà kan lèmi náà fẹ́ gbà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń torí wípé wọ́n fẹ́ yàwó lé yín, àbí ẹ walk away from a marriage, ẹ wá fẹ́ báyé ọkùnrin yẹn jẹ́,
Àwọn tó bá ń ṣe kirikiri yẹn náà lọ máa sọ̀rọ̀
báyìí. Fi ṣàwàdànù. Àdúrà yìí ni mo fẹ́ gbà fún yín. Ọmọ yín á lówó, ọmọ yín ọkùnrin á lówó, ọmọ yín ọkùnrin á lọ́lá, ọmọ yín ọkùnrin á lálùbáríkà. Àmọ́ obìnrin tó máa ṣe ìlọ́po 10 tẹ́ ń ṣe fún ọkọ tiyín lórí social media, tẹ́ ẹ sọ èèyàn yìí èèyàn dáadáa, tẹ́ ẹ sọ di èèyàn yẹpẹrẹ lórí social media, irú obìnrin bíi tiyín báyìí lọ́nà máa jogún fún ọmọ yín ọkùnrin, tó jẹ́ wípé ọmọ yín náà á wá wò pé owó dé, òun fẹ́ níyàwó kejì, àbí tó sì máa ṣe ṣiṣẹ́ ní side chick, àbí tó máa ṣe fóbìnrin lójú. Gbogbo ìlọ́po 10 tẹ́ ẹ̀ fojú ọkọ yín rí, wọ́n á wá fojú gbogbo ọmọ yín ọkùnrin náà rí. Tẹ́ ẹ̀ bá ti lè ṣàmì, ẹ ronú kẹ́ tó sọ̀rọ̀, kẹ́ tó tọwọ́ bọlé onílé.
ẹ̀ẹ́dẹ̀
Madam Adekas, ó ti ṣàwọn kan bẹ́ẹ̀ rí, ara ni wọ́n dálé.
Abẹ́ ẹ̀rọ lọ́wọ́.
Ẹ fi ọgbọ́n ṣe, nítorí ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó bá fi ọgbọ́n ṣe. Ẹ lè sọ wípé kí ọkọ yín má wá síbi birthday yín. You have every right to say. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹ tó bẹ́ẹ̀ láti sọ wípé kó má yọjú níbi ìgbéyàwó àwọn ọmọ ẹ̀? Ẹ lè sọ wípé kó má yọjú níbi tí àwọn ọmọ ẹ̀ ti ń ṣoríire níwọ̀n ìgbà tó sì ń ṣe ẹ̀tọ́, tó ń ṣe ojúṣe lórí ọmọ ẹ̀.
Tọ́mọ bá lóun ò fẹ́ wá rí wọn kọ́ o.
Àbẹ́ ẹ̀ mọ̀ ni báde tiyín ni ò ní dé. Ẹ lè dá dúró wípé lọ́jọ́ ìgbéyàwó ọmọ ẹ̀ kò ní jókòó ṣe bàbá ọmọ. So ẹ rò dáadáa, ẹ rò dáadáa. Ilé ẹni láti jẹ èkúté onídodo. Gbogbo àwọn tá ẹ gbéṣẹ́ rán, tó bá dẹ̀ jẹ́ yìí náà lẹ gbéṣẹ́ rán wọn tí wọ́n ń jíṣẹ́ ọ̀ràn, ẹ pa wọ́n lẹ́nu mọ́. Hey, tí ilé ẹlòmíì burú jù báyìí lọ. Polygyny ò ṣẹ̀ṣẹ̀. Kò sẹ́ni tó gbọ́kọ èèyàn kan níbì kan. Ọ̀rẹ́ yín ni, ọ̀rẹ́ yín ni ó gbọ́kọ yín. Gbogbo wa la mọ̀ pé kì í ṣọ̀rẹ́ yín o. Gbogbo wa la mọ̀. Àwọn blogger kan fi yẹn kún ni o. Kọ́lọ̀ ń dáríjì gbogbo ẹni tí ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ẹ lè sọ wípé ò ṣe ní sọ bẹ́ẹ̀. Mo ti sọ fún yín proudly, gbọ́kọ̀gbọ́kọ̀ lèmi. Number 3 ní mímì tí ẹ kì í ṣe number 2. Àmọ́ ìyàtọ̀ tó wà nínú ilé tèmi àti ti ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ni wípé àwọn ìyáálé tèmi, wọ́n ń ṣe olórí burúkú ẹ̀dá, wọ́n ń ṣàpọ̀kọjáyé.
Àwọn náà jẹ́ sára ni. Ẹ ti bà tiwọn jẹ́, ẹ ti kan wọ́n ní omi inú lára, wọ́n ti mọ̀ ọ́ sára, bóyá torí pé wọn ò jẹ́ni tó jẹ́ social media kìíní ni. Ẹ ti kàn wọ́n ní egungun, ẹ ti kàn wọ́n ní oró. Ṣé ẹ rálá kọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ ọkọ yín kọ́kọ́ fẹ́ yẹn, nígbà tó fẹ́ mi le, Tó fẹ́ ètò tẹ̀yìn tẹ̀lé lé, á dùn ìyálé yẹn, á dùn. Bóyá àwọn ìyá wa ìgbà yẹn ṣe ni wọ́n, àwọn 19th century ni wọ́n. Á dùn wọ́n, á dùn wọ́n wọnú egungun wọn, á jà, wọ́n á ṣe. Bóyá wọ́n lé wọ́n ṣe lóòkì, wọ́n wà lókì, wọ́n dẹ̀ ń wọkọ̀ yẹn pé ókè. Nígbà tó fẹ́ mi ilé màmá yẹn, èyí tó kọ́kọ́ fẹ́ lè yẹn á máa ṣe gàràgàrà, á máa ṣe gàlègàlè, á máa ṣe gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Ṣùgbọ́n èyí tí wọ́n fẹ́ lé yẹn, tí wọ́n ẹlẹ́ẹ̀kejì yẹn, ṣé mọ̀ pé kò pọ̀jọ́, kò pé kò, ó lè má pọ̀dún 5, ó lè má pọ̀dún 10, ó lè má pọ̀dún mélòó kan. Ẹ̀yin náà rápáláwọ̀ ọbẹ̀ torí pé nǹkan tó wà nílẹ̀ ṣe é pín, ó tó pín, ẹ̀yin náà yọjú sí. Ẹni tí wọ́n fẹ́ yí lé, ẹni tẹ́ ẹ lọ gùn, ìyẹn náà á mọ̀ sára. Ṣé ẹ rí first wife á wá ṣe báyìí, á máa wá wọ ẹlẹ́yà gbogbo yín. Ẹ wá expect kò sọ̀rọ̀ torí pé ẹ ti finá jó lákọ̀ọ́kọ́, ó ti jẹ́ sára, ó ti mọ bó ṣe ń rí lára, ó fì í, ó fì í, aya kó àwọn ọmọ, aya sàwọn ọmọ ẹ̀dọ́kọ. Ṣé ẹ rí number 2, number 3, bóyá yìí náà tún ṣì máa gbà number 4. Ìyàlẹ́ á máa wá wò yín báyìí, á máa wá wò ẹlẹ́yà yín, á máa wò òṣì tẹ́ ń ṣe àtọkọ àti gbogbo yín pé ẹ máa fúnra yín léèwọ̀ jẹ ni, ẹ máa para yín gbẹ̀yìngbẹ̀yìn ni, nítorí wípé òun ló dẹlẹ̀ fún yín. Ẹ ní nǹkan tó wà ńlẹ̀ ṣe pín, àbí nǹkan tó wà ńlẹ̀ tó pín lẹ̀ ṣe lọ́bẹ̀. Nǹkan tó tó pín, ìyálé ló mọ ohun tó ṣe débẹ̀ kó tó fi tó pín o. Tẹ́ ẹ bá bí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, tẹ́ ẹ bá bí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ìyálé mi, tẹ́ ẹ bá mọ nǹkan tí ẹlòmíì máa ń fojú wì, tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀, ẹlòmíì nígbà igi lẹ́yìn ọgbà ọkọ ẹ̀, ẹlòmíì ìyàwó lé mi, first wife mi, òun ní igi lẹ́yìn ọgbà ọkọ ẹ̀, bí ò sóhun kò sọkọ. Ṣùgbọ́n tí gbogbo ẹ̀ bá ti rọ̀ṣọ̀ mi tán, tí gbogbo ẹ̀ bá ti sọ̀bọ́bọ̀ tán, tó ti mú yes, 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 ẹ máa wá nà sí olórí burúkú bọ̀ nǹkan kan, ẹ máa nà sí òfò yín bọ̀, ẹ ṣe orí burúkú tẹ́ ẹ lè gbé sílé ọkọ àárọ̀ yín, kẹjọ máa bára yín pò, kẹjọ mókè, ẹ máa wá nà bọ̀ wá sí ọ̀dọ̀ ẹni tó ti ṣe bẹ́ẹ̀ tiẹ̀ tán, tó ti jiná. Àsìkò tó yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa gbádùn ọkọ títí ẹ̀, ẹ̀yìn àgbẹ̀sẹ̀ olórí burúkú wá. Ẹ̀ ní gbé wá bẹ́ẹ̀ lọ́tọ̀ o, ẹ̀ ní gbé wá natural gbígbé wá o, pé ẹ kò gbé wá, ẹ máa gbé wá tóògùn tóògùn ni, torí ẹ máa ti ń tojú bọ̀bọ̀kúbọ̀. Ẹ ní gbé wá ní pé jẹ́ kí n kàn gbé wá, ẹ mo kàn fẹ́ ni. Ẹ máa gbé èṣù mì, èṣù máa wà ní àyà yín, ẹ máa ṣe débi wípé tó o bá sún wàá dìde ni. Nǹkan tẹ́ máa ṣe nìyẹn, àti rírú ẹ̀ rí. Ẹ máa mi inú ilé yẹn lògbò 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 lògbò. Tíyàwó yẹn ò bá strong, ìyálé yẹn ò bá strong, ẹ gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Abẹ́ ya wèrè, àbò lórí burúkú ni yín, abẹ́ ṣí èrè ni. Tíyàwó àkọ́kọ́ tí ò bá strong, ẹ gbà, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní ṣe. Ẹlòmíì á tún rán àṣàsí síyàwó onúlé torí pé ẹ fẹ́ gba ọkọ ẹ̀. Ẹni ẹ̀rín ó tó pín. Ẹ̀yin ò ṣe lọ mú wèrè ní títì, kẹ bá wèrè join hand together, kẹjọ ṣe kó mú yes, yes, yes. Ẹ ní ṣe èyí tó ti sọ̀tọ̀ bọ̀, tí gbogbo ẹ ti rọ̀ṣọ̀ mi, tó ti tó pín, òun lójú yín máa máa ṣe kò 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 sínú ẹ̀bí olórí burúkú. Òun lójú yín máa ṣe bí ojú ìgbín, bí ìgbà tí èkó òkété tó bá ń yọ nínú kíní ẹ̀ báyìí tó ń wòkè tó ó bẹ̀, lójú yín máa máa ràn mọ́. Ẹ wá ṣetán, ẹ wá níyàwó eléyẹn ò dání, ìyàwó yẹn, ẹni yẹn á wá di ọ̀tá ọkọ ẹ̀, èèpo ẹ̀gúsí àwa dohun àjẹrí fọkọ, torí ẹ ti ṣiṣẹ́ láàbù sọkọ lára. Abẹ́yìn náà kọ́ ni ẹ̀yin olórí burúkú láàrí. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé, first wife, lẹ ti sọdọ̀ olórí burúkú, lẹ ti sọ di ẹni wèrè. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé, ẹlòmíì ti wà depressed, ẹlòmíì àṣiṣẹ́ ṣiṣẹ́ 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 ṣiṣẹ́. Ojú ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ti dá. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò fẹ́ ẹ̀pọ̀ ọkọ mọ́.
At the end of the day, tán bá ṣe tán, ẹ máa sọ fún wọn pé wọn kò meet the meet of standard mi, kò ṣe kinní kan ní ìgbà yẹn lẹ máa sọ fún wọn pé ó rí bó ṣe rí. Ṣùgbọ́n nígbà tó ń bá yín jìyà, tó ń fi gbogbo agbára, tó ń fi gbogbo gbogbo láláì, tó fi ń support ọkọ ẹ̀ pé, "No, we must make it, we are going to make it, a máa débẹ̀ sẹ́, ọkọ mi, má worry, mo nígbàgbọ́ nínú ẹ, yẹ ká ṣe báyìí." Ó yá, ìjọ àdúrà, ìjọ owó, ìjọ kókó owó tiẹ̀ kó dà pọ̀ mọ́tọ́kọ́, ó yá, jẹ́ ká tún lọ ṣe nǹkan tó tún kàn, ó yá kí lè. Olórí burúkú yín ò ní sí ń bẹ̀. Ẹ ti hide síbì kan, ẹ ti jìnnú ayé. Olórí burúkú ni yín, ẹ ní yọjú. Ṣùgbọ́n kété tí ọbẹ̀ bá sọ, tó bá ti tó pín, ẹ máa máa jáde ní kọ̀ọ̀kan ní kàáyè yàlákùyà yín. Orí yín burú. Ẹ̀yin lẹ máa ń balẹ̀ jẹ́. Ẹ máa sọ àwọn bàbá wọn, ẹ máa sọ wọ́n dọ̀tá ara wọn. Á ti rí rí dáadáa. Ẹ nílẹ̀ ní pààyàn. Ẹ máa sọ bàbá tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, ẹ máa kẹ̀yìn wọn síra wọn ni. Nígbà tẹ́ bá wà lọ́nà yẹn, inú ilé yẹn ò ní gba a first wife. Inú ilé yẹn máa máa gbóná ritiriti ni, because first wife yẹn kò ní jẹ́ nǹkan tí ó máa máa rùn sí ọkọ ẹ̀ ni. Nígbà tó owó bá ti dé tán, everything ti wà okay, first wife ò ní dá mọ́. Tó bá yẹ pé ó máa ń gbẹ́sẹ̀ báyìí tẹ́lẹ̀, tọ́jọ́ ń fìfẹ́ ṣe, tọ́jọ́ ń rẹ́rìn síra wọn, tó bá gbé ẹsẹ̀ wọn, máa gbọ́, "Èwo lẹ́sẹ̀ olórí burúkú tó wá? Èwo lọ ṣì gan?" Ó máa máa irritate ẹ̀ ni, nítorí pé ẹ̀yin kan ti wà níbì kan. Ẹ believe wípé ẹ̀yin fún ọkọ ní sùúrù, ẹ̀yin fún ọkọ ní peace of mind. Ọkọ kọ́kọ́ ẹ̀ fún ní peace of mind, torí ohun tójú yín ti rí ni. Peace of mind olórí burúkú ò lẹ̀ fọkọ. Ẹ fún ọkọ ní peace of mind. Nínú marriage, ó máa ń da kéèyàn fẹ́ ọ̀rẹ́. Ẹ lè ṣeré, ẹ sọ̀rọ̀, ẹ ṣe nǹkan tí ẹ kà kún, ẹ máa jọ bára yín ṣeré lóríṣiríṣi. Kété tí ọkọ bá ti tagẹ̀ ẹsẹ̀ àgẹ̀rẹ̀ síta, tó ti tagẹ̀ ẹsẹ̀ àgẹ̀rẹ̀ síta, tó ti lọ bá ẹlòmíì, wàhálà ti wọlé. Ihun tó wọn àtìyàwó ẹ̀ má jọ fi ń ṣeré, ọkọ á máa count ẹ̀ fún, á máa yọ ẹ̀ṣẹ̀, á máa yọgbá bó ṣe lè, á máa rí excuse, á máa yọ ẹ̀ṣẹ̀ díẹ̀díẹ̀ fún, torí pé lórí burúkú yín ti wà ń ta. Ẹ wá lẹ́yìn tẹ́ ẹ wà ń ta ń fi ọkàn ọkọ balẹ̀. Ibo lẹ ti bá fi ọkàn ọkọ balẹ̀? Ṣọkọ tó jẹ́ pé ẹ ti gbéṣù mí pé ẹ fẹ́ gbà á. Wèrè ara yín, ọ̀pọ̀lọpọ̀ yín ló máa mórúkọ lọ́dọ̀ bàbá aláwo, àáfà, pásítọ̀. Ọkọ mi ló gbà ó, àwọn gbọ́kọ mi ní o. Ẹ ní sọ fún wọn pé ẹ fẹ́ gba ọkọ lọ́kọ ni. Ẹ ní sọ fún wọn pé ẹ fẹ́ dalé onílé rú ni. Ẹ ti bí sun, ẹ ti bí wàlẹ̀ síbi tẹ́ ẹ bá ti ń bọ̀ kiri. Gbogbo àṣìṣe yín, ibi tẹ́ ẹ bá ti ṣe mistake, ẹ wá kó papọ̀. Tẹ́ ẹ bá ti wá rí ibi tọ́bẹ̀ ti gbé dùn, ẹ wá ṣa gbogbo mistake yín yẹn, ẹ wá lẹ correct ẹ, ẹ wá lẹ́yìn fún máa yẹn ní sùúrù, ẹ ń fún ní fọkànbalẹ̀. Ìfọkànbalẹ̀ olórí burúkú lẹ̀ fún àbẹ́fẹ́ wọlé. Gbogbo ọkọ náà máa wá sọ àwọn nǹkan oríṣiríṣi, nǹkan tí ò kí ń rí lára ìyàwó ẹ̀ tó jẹ́ tí ò ń ṣẹ̀ṣẹ̀, á máa wá sọ weaking point, á máa sọ ibẹ̀ lẹ́yìn máa bá wọlé, ibẹ̀ lẹ máa máa wá hámà. Bóyá ìyàwó ẹ̀ máa ń ṣe kinní kan ni, bóyá ọ̀ní òfin lẹ́jàre kinní kan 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 sọ́kò ń bínú tẹ́lẹ̀. Tẹ́yìn bá gbọ́, kò ń ṣe pẹ́ dà o, ẹ̀yin náà dẹ̀ pé o wèrè níyìn o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ lẹ́yìn máa ti máa wá ṣe kíni, lẹ́yìn á máa wá lókì. Ẹ wá ní ẹni tó wà ń ta fún ọkọ ní peace, kò ní dá fún yín. Èwo ni peace tẹ fọkọ? Ẹ fún ọkọ ní peace, torí tó bá jẹ́ pé yín gan mọ̀kọ́ fún peace, ẹ gbọ́dọ̀ kó lé ọkọ àkọ́kọ́. Ọkọ wo lẹ fún peace? Ọkọ wo lẹ múnú ẹ̀dùn? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni ọmọ ṣe, ẹ gbọ́dọ̀ kúrò nílé ọkọ àkọ́kọ́ dèpòdèpò ẹ lọ ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Ẹ fọkàn peace. Nígbà tẹ bá ti yíká gbogbo àdúgbò, tẹ ẹ ti yíká gbogbo ìgbèríko, tẹ ẹ ti yíká gbogbo community, tẹ ẹ ti spread ẹ káàkiri, ẹ wá kó gbogbo àṣìṣe yín papọ̀, ẹ wá kù, ẹ jókòó: "Ah, ibo mo ti ṣe tó ti wrong? Ibo mo ti gbà bá pé mo ní sùúrù fún un ẹ láàárín nígbà tí mo kọ́kọ́ fẹ́ láàárín ni? Ah, aspect yìí mọ̀ pé mo burú, láàárín ò burú lápá àbí ìbàdẹ̀ ti ṣe sùúrù o. Ah, ìgbà mo fẹ́ bàbá Ṣúkúrá, ìbàdẹ̀ ti ṣe sùúrù fún. Ah, ó máa ń nà mí ní bọ́ǹbàdẹ̀ tó ti ṣe sùúrù o. Ah, eléyìí ò tẹ̀ kì í nà mí bọ́, ó máa ń sọ̀tì eléyìí tẹ̀ tún dáa." Ó máa ẹ wá kó gbogbo ẹ̀ papọ̀. Nígbà tẹ́ bá wá ríbi tọ́bẹ̀ ti sọ̀bọ̀ bọ̀, ẹ wá lo gbogbo ẹ̀, Sùúrù olórí burúkú tẹ́ ẹ̀ ní, tó jẹ́ pé yín go ẹ lè maintain ilé ọkọ yín àkọ́kọ́, ẹ maintain ìkejì, ẹ maintain ìkẹta, tẹ́ ẹ lè fi dúró ń bẹ̀, ẹ wá lẹ́ẹ̀ ti ní sùúrù, ẹ̀yin ti dà, ẹ̀yin ti ṣe. Ẹ tó bá yẹ pé ẹ dá ni, kí ló ń mú yín kiri? Ẹ wá wá dàlé wọn rú. Ọkọ a máa wá rí yín bíi pé yín ni angel, ẹ̀yin ni saint lẹ́yìn ọmọ. Mo tiẹ̀ nìkan tó jẹ́ pé ọmọ márùn-ún, olórí burúkú ni wọ́n, ọmọ márùn-ún, ẹ ọlọ́mọ márùn-ún ló tún lọ gbé. Ó fi ìyàwó àtọmọlẹ̀, ó lọ gbọ́ lọ́mọ márùn-ún. Nísìnyí ìlà yìí ló ní igbe ní ọgbẹ́ ọkàn. Ẹjọ́ nígbà tó ọlọ́mọ márùn yẹn, tó bá jẹ́ ọlọ́mọ márùn yẹn tó bímọ kiri o, tó bá jẹ́ pé ó mọ̀ ọ́ ṣe náà ni, kí ló dé tí ò dúró nílé àwọn bàbá ọmọ yẹn? Ṣùgbọ́n ńgbà tó ti wá rí wọ, tó ti rí bí ọbẹ̀ gbẹ́dùn, aya mú gbogbo ẹ̀ mọ́ ògùn mọ́ gbá má wò, aya kó gbogbo ẹ̀ papọ̀, a máa wá ṣe jẹ́jẹ́. Ẹ máa wá dá, ó fún mi ní peace, ó fún mi ní fọkànbalẹ̀, ó fún mi nígbà. Tó bá jẹ́ pé Mercy ń fún ọkọ ní fọkànbalẹ̀, ló ń fún peace, ló ń fún gbogbo ẹ̀, gbogbo bó ṣe ń ṣe sáré káàsì, tó ń ṣe pepper dem yìí fún ìyàwó ẹ̀, tó ṣe ń ṣe gbogbo ẹ̀ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni Mercy ló ń ṣe gbogbo ẹ̀ fún ọkọ lóníwà yìí lọ́wọ́, kò yẹ kó wọn àtọkọ ẹ̀ jà. Tó bá jẹ́ ó yẹ kó máa settle ẹ̀ ni. Tó bá jẹ́ gbogbo eléyìí o lóyún tó ń ṣe náà ni, kò yẹ kó kò ní ẹ̀rọ ẹ̀ láyé láyé ẹnì ṣo.
Wọ́n ń fi wọ́n ń wùwà kàkà kí má jẹ ṣèṣe á fi ṣàwàdà nù.
Ibi ọbẹ̀ gbẹ́dùn.
Kì í ṣe pé ó easy fáwọn náà, àmọ́ inú ilé wa la ti ń jẹ èkúté onídodo.
Ṣé ẹ ti gbọ́?
Madam Adé.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní kò ń ṣe pé ó easy fún àwọn ìyálé àwọn náà, ṣùgbọ́n inú ilé wọn ni wọ́n ti ń jẹ èkúté onídodo. Bóyá àwọn ìyálé yẹn, wọn ò kì í ṣe ẹni tó jẹ́ social media person. Wọ́n máa jẹ́ sára ni. Kí ló ń jẹ́ pé wọ́n ò jẹ́ sára? Ṣebí torí wípé àwọn méjèèjì yìí jẹ́ni tó jẹ́ social media person ni ó ṣe ń ràn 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 ní òótọ́. Tó bá jẹ́ pé bóyá first wife ò jẹ́ni tó jẹ́ téèyàn ò tiẹ̀ mọ̀ rí, tí ò tiẹ̀ ṣẹni téèyàn mọ̀, ṣé mọ̀ pé Mercy á máa jẹ lọ? Tó bá yẹ pé Mercy náà ni òṣèlú tán tiẹ̀ mọ̀ àtọ́ nǹkan kó já jẹ́ pé kan nínú wọn, àbí bóyá wọn tiẹ̀ ṣe àwọn méjèèjì, ẹ mọ̀ pé èèyàn ò ní mọ̀ bọ̀, torí pé àwọn méjèèjì jẹ́ igi àràbà, àwọn méjèèjì brand gidi ni wọ́n, àwọn méjèèjì jẹ́ igba ojúmọ́, so wọ́n jọ like kò sí ní bọ́ọ̀ ṣe ní jọta síra wọn. Ẹ kalẹ́ Prince. Kò sí nísìnyí ẹ ní èkúté inú ilé yín, inú ilé yín lẹ ti ń jèkúté onídodo, ṣùgbọ́n àwọn ìyàwó yín náà mọ̀ sára, àwọn ìyálé wọn mọ̀ sára, wọ́n sì sára.
Ẹ jẹ òkúté onídodo nínú ilé yín, tọ́jà bá dá tán, pàtẹ́pàtẹ́ ló ń kù. Ṣé ẹ dẹ̀ wá rí yìí tí gbogbo bloggers ń ṣe yìí? Ẹni tó máa fẹ́yàwó kejì lénìí tí ojúmọ́ yìí, Ọlọ́run á fẹ́. The only thing ni wípé ẹ kàn train àwọn second wife yẹn to become ọ̀gbá
wèrè
táwọn gan wá sign tán, táwọn gan wá wò wípé gbogbo bẹ́ẹ̀ bá ṣe gbé wá, second wife tí ò bá dẹ̀ ti fún yín lésì.
Kò sí second wife tí ìyáálé máa sọ pé òun kọ́ pé kó di ọ̀gbà. Mo disagree pẹ̀lú ọ̀rọ̀ yìí because number one, ìwọ tó o mọ̀ pé ẹni yìí ti lọ́kọ, mi ì sẹ́ni tíyàwó ẹ̀ ti kú o, mi ì sọ ẹni tó jẹ́ pé ṣé ẹ rí nǹkan tó ń du woman yìí, nǹkan tó ń du woman yìí gangan gangan gangan, first wife yìí, nǹkan tó ń dùn wọ́n jọ̀rẹ̀, wọn ò jọ̀rẹ̀, I don't want to know. Wọn ò ṣọ̀rẹ́ lẹ́kìn hẹ́n, ok, wọn ò ṣọ̀rẹ́, ṣùgbọ́n bí wọn ò ṣe ṣọ̀rẹ́ tó, at least wọ́n ti jọ ní encounter kankan, ti jọ gbé wọn pọ̀, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Bóyá Mercy gan, bóyá ó ti lọ sọ́dọ̀, bóyá gbà tó lọ London, bóyá ó ti dé sílé wọn rí. I think I heard something like that. Bọ́ọ̀ ń ṣọ̀rẹ́, wọn ń ṣọ̀rẹ́, wọ́n ti jọ pàdé ń party rí. Wọn ń ṣọ̀rẹ́, ọkọ ẹ̀ promoter ni, ó dẹ̀ mọ̀ pé ok, at least gbà kó tó di pé gbogbo ẹ̀ máa di iṣu atayanyan báyìí, ọkọ máa máa sọ most of the things fún ìyàwó náà. Ah, àwọn iṣẹ́ tí mo gbà lọ́fíìsì lẹ́ni ẹnìkan náà, gbogbo ní family ló ti ń ṣẹlẹ̀. Ah, bí ó tiẹ̀ sọ gbogbo ẹ̀, ah, Mercy Aigbe náà tiẹ̀ láwọn iṣẹ́ kan tó àṣeṣe lọ́wọ́, kíní kan fẹ́ kí n promote ọjà ìyàwó àti máa gbọ́. Àbírọ̀ ni? Ẹ̀jọ̀ ẹ bá mi comment. Ṣé bẹ́ẹ̀ ni ìyàwó ò ní máa mọ̀ sí nínú àwọn iṣẹ́ tó máa máa promote? Kò possible.
Á ti máa gbọ́ orúkọ ẹni yẹn. One or two pictures tó wà ń ta, bóyá méjì àbí mẹ́ta tó wà ń ta tí wọ́n ṣàdìjọ yà. Ìkan wà tí woman yìí àti Mercy jọ yà. Ìkan wà tó jẹ́ family picture. Ìkan wà náà tó yẹ pé woman yìí, aṣọ ọ̀tọ̀ náà ni wọ́n wọ̀. At least wọn kì í ṣọ̀rẹ́ o, ṣùgbọ́n like on one or two occasions wọ́n ti jìjọ ya picture, wọ́n ti mọra wọn náà nìyẹn. Wọ́n ti mọra wọn náà nìyẹn. Kò dìgbà tá a bá jọ̀rẹ́ ká tó jókòó gbà mọ́ra wa lórí o ti mọ̀ mí. Mercy ti mọ̀ pé ìyàwó ẹni yìí ni ìyàwó Adékàsí ni. Ó ti mọ̀, wọ́n jìjọ ya picture papọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí ọkọ Mercy náà jìjọ jà nígbà yẹn, ọkọ Mercy sọ wípé ọ̀rọ̀ máa yìí ló ti bẹ̀rẹ̀ sí ní da marriage àwọn rú. Téèyàn ò bá, tẹ́ ẹ̀ bá gbàgbé o, máa yẹn kọ sí orí kìíní ẹ̀gbà yẹn pé this particular Adekas ló ti ọ̀rọ̀ yìí ló ti bẹ̀rẹ̀ sí ní da family àwọn rú tó fi di iṣu ayata yanyan, pé òun ò tiẹ̀ lè sọ gan pé àfàìmọ̀ kó má jẹ́ Adekasi ló ní ọmọ yẹn, according to kan tó ń kọ nígbà yẹn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, pé ni ó ní ọmọ ọkùnrin yẹn. Ṣé ẹ gbàgbé wípé woman yìí náà sọ wípé láti ìgbà báyìí ni wàhálà Mercy yìí ti bẹ̀rẹ̀, kó tó di wípé wọ́n ṣe é wọ̀n sójú gbangba gbangba? Ṣe rò bóyá wọ́n ti ní máa jà nínú ni? Wọ́n á ti jà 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 jà, kí ló pàwọ́ àti ẹ̀pọ̀, kí ló ṣe, á ti máa pè ní gbogbo gbà. Woman yìí àti rí so many things tó ti máa bọ́ pọ̀ ẹ̀jà, á ti rí so many things tí wọ́n dẹ̀ máa kọ̀ tán ní stop, tán ní stop. Ṣé ẹ rí àdó àwọn gbọkọgbọkọ jọkọgbà ẹ tán bá fẹ́ wá ṣiṣẹ́ láàbù wọn, wọn kì í gbójú lásán wá o. Gbogbo èyí tí àǹtí mọ́lá káàbí mẹ́wọ̀ọ́lá ká ń sọ yìí, wọn, they no dey bring ojú lásán come to this kìíní o, never. Wọ́n ti máa gbé ọ̀gbá yẹn sí orí wọn. Ìwọ tó ó dàbí pé o fẹ́ lọ jalè, o fẹ́ lọ kó ilé onílé, o ti máa dira ogun dání. Ó ti àìmọye ìgbà lọ ti máa sọ láàrin ara wọn àtọ̀rẹ́ wọn pé ìyáálé mi, ẹni ọwọ́ tó bá gbé wá ní o, tó bá gbé kinní wá máa gbé fún, tó bá gbé kinní wá máa gbé. Wọ́n á ti sọ, tí ò bá sọ kọ̀kọ̀ lójú àbí tí ò bá sọ kọ èrúmà yìí lójú, wọ́n á ti sọ láàrin ara wọn. Á ṣàlọ́rẹ̀ẹ́, á ṣàlọ́rẹ̀ẹ́. Ọwọ́ tó bá gbé wá ní o, kinní kan. Mercy náà rí i pé nǹkan rọ̀ṣọ̀ mi. Mercy wà òkè láyà rẹ̀, ṣùgbọ́n ó tún rí i pé nǹkan tún rọ̀ṣọ̀ mi, kò ṣe mú ẹlòmíì. Ọkọ ẹ̀ ní this same particular ọ̀rọ̀ yìí ló fa wàhálà sínú márèjì àwọn tí gbogbo ẹ̀ fi di ṣàkàyànyàn. Ọkọ Mercy sọ, woman yìí náà dẹ̀ sọ the same thing. The problem tí woman yìí ní pẹ̀lú Mercy kò ṣe pé bíyà ó fọ́kọ mi o. Àwọn èèyàn ò get ẹ̀. Ah, ó fọ́kọ mi, ó fọ́kọ mi yẹn kọ́ o. Ó dàbí bí èmi àti Sister Mary ṣe wà ń sìn. Ẹ jẹ́ kí n lo Sister Mary. Ókè, ọ̀rẹ́ lèmi àti Sister Mary, àsúnmọ́ra wa. Ta ni mo lè lò náà? Ẹ jẹ́ kí n lo Mummy Lovett. Yeah, Mummy Lovett ò mọkọ mi. Bóyá on one or two occasion, bóyá pàdé ń party àbí nǹkan kan, ó ṣàgbé wa pàdé pẹ̀lú ọkọ mi, bóyá bí ẹ̀ẹ̀mejì ọ̀ ẹ̀ẹ̀mẹ́ta kan tàríra. Ọkọ tí à ń ké ní kinní kan, àjọ snap kinní kan. For the first time tẹ kọ́kọ́ mọ̀ wípé ọkọ tí à ń ké ní, ẹ ti mọ́ra, ọ̀ràn yàn kọ́ ní kájọ ṣọ̀rẹ́ wọlé wọ̀de. Mummy Stella ìkàlẹ́mà, ẹ kújọ́ mẹ́ta. Ọ̀rọ̀ yàn kọ́ ní kí àjọ ṣọ̀rẹ́ wọlé wọ̀de. For the fact pé ẹ kọ́kọ́ mọ̀ pé ọkọ lágbájá ni, ẹ ti mọ̀ ọkọ mi ni. Ẹ jọ̀ọ́, if I'm making sense, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi thumbs up. For the fact pé ẹ kọ́kọ́ mọ̀ wípé ah, bàbá ya ẹ adé dọ́tọ̀ máa ṣàkọ́kọ́ ríra tí gbogbo wọn máa ríra, á ṣà introduce ẹ̀ sí pé ah, Mercy, ọkọ mi, ìyàwó mi nìyí, Fúnṣọ́, ìyàwó mi nìyí. Ah, mo fi Fúnṣọ́ ọ, sister Fúnṣọ́, ìkálẹ̀, ẹ̀ka sọ kinní kan. Ó ti mọ̀ sára pọ́kọ ẹ̀, ìyàwó ẹ̀ ni. Kí ló lọ jókòó oko olóko jẹ fún? Nǹkan tó ń dun woman yẹn ni mò ń sọ o.
Bóyá ẹlẹ́ẹ̀kejì máa ti Mummy Lovett àtún pàdé àtún pa àti ìpàdé yẹn or anywhere tẹ bá ti rọ́kọ mi, ẹ máa mọ̀ pọ́kọ mi ni. Ẹ̀yin gan máa kí i, mo lè rọ́kọ tí à ń ké lé ni o, ẹ káàsán sà, ẹ kinní kan, ẹ ti mọ̀ pọ́kọ mi ni. Ọ̀rọ̀ yọ̀kọ́ ni ká ṣọ̀rẹ́ àti ìṣọ̀rẹ́ o, ṣùgbọ́n torí pé mi àti yín kàn mọ́ra tí ẹ dẹ̀ mọ ọkọ mi ẹ́ ọ̀, bóyá nísìn mo gbọ́ pé à Sam Lovett fọ́kọ mi tẹ́ akọ̀jọ wà lọ́nláìn báyìí, máa fáyà yín. Ẹ mọ̀ ọ̀nà kò ṣe pé ó lẹ bọ́ọ̀lù mójú ẹ̀, lẹ bọ́ọ̀lù mójú ẹ̀. Ẹ gẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ jẹ́ wàá mọ̀ pé ọkọ ẹ̀ ní ẹ̀yà píṣọ̀ lákòókò, ẹ̀yà píṣọ̀ lẹ́ẹ̀kejì, ẹ̀yà píṣọ̀ lẹ́ẹ̀kẹta. Ẹ kì í ṣọ̀rẹ́ inú òsọpọ̀ rẹ̀ nìyẹn, ẹ kì í ṣọ̀rẹ́ tóró ọ̀ṣọ̀rẹ́ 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 ọ̀rọ̀ yàn kọ́ ní kájọ́ rẹ̀ kó tó jókòó mi gbà. Wọn kì í ṣọ̀rẹ́. Ẹni tó wà níta ló máa ń mọ ìyálé yín tóótó, ìyálé ò kì í mọ̀ wọ́n. Ọkọ á ti tutùkùtù fún wọn torí pé ó fẹ́ dó ìwọ, á ti bàyàwó jẹ́, á ti bàyálé jẹ́. For the fact pé ẹ kọ́kọ́ mọ̀ pé a kì í ṣọ̀rẹ́, ẹ dẹ̀ ti rí ọkọ mi rí bí ẹ̀mẹ́ta, tó wá yẹ kó jẹ́ pé ibẹ̀ ni ojú yín máa wá ràn mọ́. Problem tí ẹni yìí ní pẹ̀lú woman yìí nìyẹn. Kò kí ń ṣe pé ọkọ ẹ̀ fẹ́ yàwó kejì ní problem yìí. Like, ah, ẹni tí mo mọ̀, ṣé báyé ṣe yí náà lélẹ̀? Ṣé pé closeness wọn, ṣé pé mo gbéṣẹ́ fún ẹ, mo gbéṣẹ́ fún ẹ, mo gbéṣẹ́, like ẹni tó padà dánú lé mi rú, á kàn máa rò ó nínú brain ẹni, àbí bóyá ó pe Mercy wá, ó invite Mercy sí party, àbí Mercy invite ẹ, àbí wọ́n pàdé níbì kan ní, like Mercy, torí wípé ó jẹ́ ẹni tó mọ̀, ẹni tó mọ̀, torí wípé ó jẹ́ ẹni tó mọ̀ ló ṣe ń dùn ẹni yìí. And wọ́n tún wá fi ń rẹ̀ lójú pé màá flaunt ẹ pa ni, màá flaunt ẹ pa ni sẹ́ẹ̀. Ihun tó ń dùn ẹni yìí nìyẹn. Fi flaunt yẹn, ọ̀gẹ̀, ṣé kò mọ̀ flaunt ni? Òun náà mọ̀ nǹkan ẹ̀ flaunt. Ẹ mọ̀ bóyá nígbà tó wọn àtẹni yìí gan jọ wà, bóyá Dékàsì ò like flaunting, bóyá kò like ẹ̀, tó yẹ pé ìyàwó gan ó máa wùn láti máa flaunt ọkọ̀ ẹ̀kọ́ kan máa wà ṣáà pé, "Ah, no, mi ò like irú nǹkan báyìí." Olóòbùkún làwọn ọkùnrin gbà mí, ẹni ègún ni wọ́n ń gbà mí. No, not all. Nǹkan tó o bá gbà pé kíyàwó ṣe yẹn ló máa lọ gbà níta. Ihun tó ń dùn arábìnrin yẹn nìyí, ihun tó ń dùn nìyí. Mọ̀mí wọ́n ẹ
Tẹ́ ẹ fà á, tẹ́ ẹ fà á bíi kọjá bí ẹran náà mọ̀, tí ò bá ti fún yín lésì, tó bá jẹ́ ọkọ ẹ̀ àti ẹbí ọkọ ẹ̀ ló kọjú mọ́, she will always win over you. Èyí tó bá ti jẹ́ wípé gbogbo ẹni tó bá ń pè ní gbọkọgbọkọ ló fẹ́ fún lésì, ló fẹ́ bájà nìkan lálù sí. Ṣùgbọ́n èyí tó gbọ́n tó wò báyìí, tó jẹ́ kẹ́ ẹ máa win lórí social media, àmọ́ tó ń jẹ́ kí Ọlọ́run fún àyè gbà wọ́n nínú ilé, á wò yín títí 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 tẹ́ fi máa tira yín pa ni. Òótọ́ ọ̀rọ̀, èmi ni mo lè bá yín sọ, nítorí wípé second wife àbí nítorí pé third wife ni mí, mo mọ ohun tó pè mí, mo dẹ̀ ó dẹ̀ yé mi ju bó ṣe yí ẹ̀yin tẹ̀ ń jowú láti bí ọdún kan tẹ́ ẹ̀ tí ì jẹ́ kó tán. Ṣé ẹ̀ bínú? Àmọ̀ràn ni o, mi ò bú yín o. Ṣé ẹ gbọ́ response tó ọkọ yín kọ báyìí, gbogbo àwọn update tọkọ yín ṣe n tó bá mú ọkùnrin tó bá ti ń bọ́ sórí social media tó wá ń ṣàlàyé máa ó ti ń débí. Ọkùnrin ò ń ṣàlàyé, ọkùnrin á máa wò wípé fílẹ̀ jẹ́ kó máa pariwo ẹ̀, èmi ni kò face bò. Tó bá ti di pé ó ti ń ṣàlàyé, tóun náà ti ń debunk, madam, Ọlọ́run ò ní bá yọ yín jẹ́, ojú ò ní tì yín, ẹ ṣọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ni ò kì í ṣàlàyé, ṣùgbọ́n tó máa ti pàyàwó yẹn sára nínú ilé. Ìyàwó yẹn á ti di òkú láì ṣe kán tí ìgbésìn o, ṣùgbọ́n òun gangan ti kú, gbogbo ohun tó wúlò lára ẹ̀ ti kú.
Ẹ sọ̀rọ̀ yín tán, mo níbi tí mò ń lọ.
Ọdún láyé, ẹ fọgbọ́n ṣe. Ìbùkún ni fún ọmọ ọdún náà tó fọgbọ́n ṣe.
Ẹ ṣe, adviser.
Ṣé ẹ bínú?
Náà bínú.
Ọ̀rọ̀ mi ò dẹ̀ ní tìjú. Mẹ́wàá lákà lórúkọ tèmi. Ẹ káàárọ̀ mà. Ẹ káàsán mà.
Ga o. Ẹ wá bá mi gbọ́ ilé yìí. Daddy, ẹ ṣe sùúrù. Ẹ wá bá mi gbọ́ ilé yìí. Ah! Ayé àwọn ọkùnrin kọ̀ọ̀kan ti discọ̀mẹ̀rọ̀. Ayé àwọn ọkùnrin kọ̀ọ̀kan, not all, àwọn ọkùnrin kọ̀ọ̀kan, ayé wọn ti polúkúmuṣu. Kí n tó lọ síbí báyìí, àmì ẹ lọ lọ́hún wí, Ọlọ́run lè ṣe kinní kan, Ọlọ́run lè ṣe tó o bá ti lè ṣe déédéé, tó o bá ti lówó, tó o bá ti ṣe. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ bá lówó, ẹ̀ ní gbọ́ pé mẹ́rin lọ́lọ́run wí. Ẹ wo àwọn bàbá Adébóyè, tó bá fẹ́ fẹ́ 20, wọ́n ní owó ẹ̀ láti tọ́ wọn. Ẹ gbọ́ pé mẹ́ẹ̀ lọ́lọ́run wí.